Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọ̀tọ̀ ní fìlà tí kábíyèsí dé fún mi, mo ti tún lọ pàrọ̀ tó mo tún fún ọ ní mi. Tí n bá tún kó mi tó bá wù mí láti dérú mi, irú mi máa tún dé. Mo ń yan fanda ni o gbọ́ ni, mo ń yan fanda níwájú Ẹlẹ́gùṣí tẹ́lẹ́gùṣí ah, okay now.
Gbogbo ìlú Ìlaró ni wọ́n wò wípé ẹni tí nǹkan tọ́ sí, ẹ jẹ́ á fi fún un.
Ẹni tó bá súnmọ́ yàn, tó bá jẹ́ èèyàn re, tẹ́ni ẹ bá ń ṣe nǹkan nínú àìráyè, èèyàn gbọ́dọ̀ wáyè ni.
Torí ẹni ńlá ló ṣe nǹkan ńlá.
Àfòpọ̀nú èèyàn ló máa sọ pé òun ṣe nǹkan rẹ̀, inú wọn ò dùn.
Adúpẹ́ wọn lọ, congrats sir. Bóyá kọ́ pé yín ká ẹ̀yin ló kùlẹ̀ à ń dúró dè.
Ìdájọ́ ọ̀la.
Ìlọ́kọ́ ọmọ onídàá kò máa ná. Ìlọ́kọ́ ọmọ onídàá tó ń bẹ̀. Ọmọ ọ̀yẹ́ bá mi wá ẹ̀ẹ́dẹ́gbọ̀n mi dà. Olórí ọ̀dọ́ mi dà. Ọmọ sípàlógún. Ọ̀gá rẹ̀ lẹ́yàwó wà lẹ́sìn lọ́wọ́. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá rẹ̀. Ìmọ̀lá ẹ̀ka ọmọ kò bí ayé ta tọ́bi. Mo kọ́ lórí náà bí ọba. Ẹ̀ẹ́dẹ̀ kábíyèsí fún olórí náà bí olórí ọ̀dọ́ ọlọ́run àbíkẹ́ fọ́kú mọ́mọ́. Ẹ bá mi ṣe kábíyèsí fún ọ̀pọ̀ ojú bẹ́ẹ̀.
Ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ.
Àti fún ìlú Ìlaró lápapọ̀.
Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé gbogbo ọpẹ́ láyé tí Olódùmarè ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí mi àti gbogbo ọmọ Ìlaró pátápátá. Àfòpọ̀nú èèyàn ló máa sọ pé òun ṣe nǹkan rẹ̀, inú wọn ò dùn. Mi ò bá wọn jẹ èrè, mo lè ti gba àìmọye awards káàkiri Nigerian, outside Nigerian, but pé à ń joyè nínú ìlú kò wáyé rí. Eléyìí lákọ̀ọ́kọ́, kí eléyìí táwa ọjọ́ ajá kọ̀ọ̀kan náà, kí Ọlọ́run bá láǹjẹ́ lọ kó má yẹ ká kábàámọ̀ ní ìdí ẹ̀. Àwọn ọmọ tá a bí, kí wọ́n máa ṣe lójú ẹ̀mí gbogbo wa pátá. Ìlú Ìlaró ní bàjẹ́. Inú mi dùn, inú mi dùn nítorí pé mo fẹ́ ìlú mi púpọ̀. Kò sí nǹkan tí wọ́n ń ṣe nínú ìlú tá a wà nínú ẹ̀ yìí mi ò gbọ́dọ̀ gbẹ̀yìn, pàápàá jùlọ kábíyèsí tí Ọlọ́run ọba tó fún wa, ẹni tó ní làákàyè ni, tó jẹ́ pé ó ti máa ń foresee nǹkan ahead. Tó bá sọ fún mi pé ẹ jẹ́ ká ṣe báyìí, téèyàn bá tẹ̀lé kinní yẹn, right, ẹ má bínú, kò mọ́ra, ẹ jẹ́ ń yọ kó ẹ níbẹ̀ kó sínú kinní yẹn bẹ́ẹ̀ tó ti yẹ yín sìn. Ẹ wò mí, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jẹ́ ń pẹ́ lọ. Ọpẹ́ ni ó máa fèyí náà ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ orí, ká dúpẹ́ lọ́wọ́ orí tí ń lò pa pẹ́rẹ́gí. Èmi ń dúpẹ́ lọ́wọ́ èjìká tí ọjọ́ kẹwọ́ bọ́. Bẹ́yàn bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, tá a bá bá múlẹ̀ tí ọ̀dà ni kò léèwọ̀. Mayfred òpómúlérò mọ̀jà lẹ́kọ̀ọ́, ọmọ ẹlẹ́mi tí rògbà gíláṣọ ẹ̀gá tápàrà jókòó ẹnìkan náà mọ̀. I welcome you. Àájọ pẹ́ fúnra wa. Kẹ́ẹ̀dẹ̀ máa bá mi sọ fún ẹ̀gbọ́n mi TK Worldwide pé happy birthday. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí gígùn àtàlàfíà, Ọlọ́run á jogún ẹ̀ fún wọn. Thank you very much.
Ọ̀kọ̀ọ̀kànlélógún ní bàbá yíyọ kúrú kórí kúrú kàní bàbá wọn sọ. Ẹ̀ńkórì ni wọ́n lẹ́ọ̀ bàbá àwọn nǹkan òkè bàbá wọn jẹ. Wọ́n kẹsàn lérí wọn ní bàbá ń kí ọ, bàbá ń kí ọ yìí bá wálé ayé rí. Àgbà òbí ní èké ọmú rẹ̀ má ṣe fà. Àgbà òbí 19 ó ṣe bẹ́ẹ̀ lè kò ní lójú. Bó bá ṣe bẹ́ẹ̀ tó kò ní lójú, ìwọ ní pẹ̀lú wọn. Ọmọ kò kú ṣòwò, ọmọ tẹ̀ ìṣòro. Òkúta ẹgbẹ́ lọ́jà tí ọ̀tá. Ẹgbẹ́ lọ́jà tí ọ̀tá wáyé làjà sọ fún ọ̀la.
Dúró ẹ̀hẹ́n lójú àríbi dúró dáadáa.
Wọ́n máa lẹ́ja ní mèrè.
Ẹ gbọ́dọ̀ fọ́ o. Ẹ gbọ́dọ̀ kú.
Tí bá ti rólúpẹ̀lẹ́ ní ìjókòó máa sọ̀rọ̀ bá. Fáráyé bá pé bá bí mo rẹ́jì rẹ̀.
Yẹmi náà.
Bí mo rẹ́jì rẹ̀ o. Wọ́n láwọn wá gba àṣẹ jíjẹ oyè Ọ̀tún Máyégún tìlú Ìlaró àti hà àti hù àti hẹ̀ àti hẹ̀hẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni kábíyèsí? Àwọn ká tó bọ́ síbẹ̀, ẹ má jẹ́ agbègbè ìdákẹ́ni kọjá, ẹ máa sanwó yè ẹ ọ̀ àákẹ́, ẹ máa sanwó yè ọ̀ ẹ máa sanwó yè sọ̀rọ̀ lọ́wọ́ lọ́lọ́yè o, àìfòyè lọ́wọ́ olówó lọ́lọ́yè o, àìfòyè lọ́wọ́ olówó lọ́lọ́yè o, àìfòyè lọ́wọ́.
Àkàrà kiri ọkùn.
Ẹ fọwọ́ sí, ẹ fọwọ́ sí o. Ẹ fọwọ́ sí o.
Òòṣà tí gbọ̀lẹ́ òsì, iṣẹ́ apẹ́ni ní gbé ní. Kábíyèsí. Alhaji Prince Abdul Lateef Lọ́ládé Dẹ́yìndé, òṣèré orí ìtàgé ni mí. I'm a national officer of TAMPAN in Nigeria and overseas, national ex-officio too. Èní ni gbogbo ìlú Ìlaró ni wọ́n wò wípé ẹni tí nǹkan tọ́ sí, ẹ̀jẹ̀ á fi fún un. Téèyàn bá ń ṣe dáadáa, tó bá rò pé àwọn èèyàn ò rí òun, àwọn èèyàn ń rí. Irú àyájọ́ èní ní ọjọ́ tí a máa ń pè ní payback. Òun ni ọjọ́ tí gbogbo ìlú Ìlaró Yewa tí wọ́n rò wípé, ah, Alhaji Taiwo Alhassan Babatunde Ògògó, tí wọ́n rò wípé fún iṣẹ́ takuntakun tí ó ti ń ṣe ní ìlú Ìlaró, àfi kí àwọn reward ẹ̀, kọ́ fi oyè Ọ̀tún Máyégún gbogbo ìlú Ìlaró kí wọ́n fi dá lọ́lá. Ibẹ̀ la dẹ̀ wà báyìí. Alhassan Babatunde ọmọ Taiwo, ikú ọ̀rẹ́ ọmọ ọlọ́rẹ́ ẹ̀ pàǹtí àtòrí ọ̀jẹ̀ dúnàmúnàmú ń gbalẹ̀ ẹ̀ tó bá ní èèyàn is an embodiment of gentility and generosity. Èèyàn tó ń jẹ tó ń fún èèyàn jẹ ni èèyàn tó jẹ́ pé tá a bá jọ lọ òde, tó bá fún wa lówó, Ògògó ò ní fọwọ́ kàn á ní ẹ lọ pín iyekíye. Tá a bá dẹ̀ pín fún Ògògó, kò ní yẹ̀ wò, ó máa kì í bàpò ní kọ́lọ́n fa àlùbáríkà sí àwọn nǹkan wọ̀nyí. Leadership trait ẹ̀ kò lẹ́gbẹ́ rárá. Ìtàwà tó fi múrú àwa tá a fi ń tẹ̀lé Ògògó ẹ̀, I believe ní leadership ẹ̀ ni. A dẹ̀ rí i pé aṣíwájú tó máa ń jẹ tó ń jẹ́ kéèyàn jẹ náà lòun náà. Aṣíwájú oníwà rẹ̀lẹ̀ ni, ẹni téèyàn lè kọ́ ìṣe lára ẹ̀ ni. Ẹlẹ́ran ara ni, ó lè wà kó ní ṣùgbọ́n tiẹ̀, but ṣùgbọ́n yẹn ó kéré púpọ̀. Àwọn dáadáa ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀. Mo dẹ̀ gbàládùra yìí pé ó joyè yìí ẹ̀, kò ní fi ọmọ, kò ní fi rúbọ lórí ẹ̀, kò ní fàyà rúbọ lórí ẹ̀, wọn ò ní fẹ̀mí tiẹ̀ náà dárò lórí ẹ̀ lágbára Ọlọ́run. Kábíyèsí.
Àṣẹ bàbá wa, ọba wa Olúlaró, paramount ruler gbogbo wa. Wọ́n ní ká fún bàbá wa olóyè tuntun ní ìlẹ̀kẹ̀ ọwọ́ àti tọrùn gẹ́gẹ́ bí àmì, gẹ́gẹ́ bí Ọ̀tún Máyégún gbogbo ìlú Ìlaró.
Máyégún.
Ìlẹ̀kẹ̀ náà rèé, kò ní dẹ̀wọ̀n sí lọ́wọ́. Ìtẹ́ wá gbà lẹ́yìn ẹni yìí kẹ́lẹ̀kẹ́ tó gbòye yìí, ẹ máa ní ìgbà yìí. A ní ìka ìlọ́wọ́ máa ṣe. Àṣekáàbẹ̀ ní àwọn ọmọ sí i. Ọwọ́ yóò ní lọ, ẹsẹ̀ yóò ní lọ. Ìlẹ̀kẹ̀ eléyìí tó jẹ́ tọrùn pẹ̀lú àṣẹ.
Kábíyèsí.
Kábíyèsí, ẹ ṣe kábíyèsí. Ẹ bí tí ń wò rí ilé ọba, èèyàn kan ẹgbẹ́rún yẹn ń bẹ, ẹ máa ṣe olùkalẹ̀ ní. Ó ti jẹ́ ọmọ ọba Táíwò Hasan tó ọmọ ṣe olùkalẹ̀ ní ìlú wọn. Ní máa gbowó lẹ̀kẹ́ ọ̀rọ̀ wọn. Bàbá Ọlọ́run kò ní já bọ́ọ̀bù lọ́wọ́ wọn. Olú ẹ̀rọ. Òróró ẹ̀rọ. Bàbá máa pa ẹ̀dá sáyidá òróró. Òróró ẹ̀rọ. Òróró ẹ̀rọ. Ọba máa pa ẹ̀dá sáyidá òróró. Àwọn kábíyèsí.
Èdìbò ayé ní àbọ̀ rí sọ́ọ́rí kòyẹ o.
Àwọn kábíyèsí. Àwọn kábíyèsí. Àwọn kábíyèsí.
Níjọ́ wájú àwọn olùgbèlè. Èjì rẹ̀ ọmọ Kẹ́hìndé èmi ọba tiwa ìlọ́wọ́ ọmọ àrélù. Àrélù wọn ọmọ ẹni tá a kò mà náà kọ èjì rẹ̀ ṣàwádà o.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ máa ṣàṣẹ o.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ máa ṣe kábíyèsí o. Àkànṣe àdúrà ilé yìí ó tó yàtọ̀ sí gbogbo ìtàn tí ń ṣe lónìí. Ẹ rí i pé bàbá mú láti ilẹ̀ ni.
Kábíyèsí tó pọ̀ o. Nídúró. Ẹ̀kọ́ tó kù dà.
Èjì rẹ̀ ní ń fún èjì rẹ̀ lóye. Àwọn ẹ̀dùn jọ bí èjì rẹ̀ ara ṣokùn. Ọmọ gánà ẹ̀dùn àkórí ìjì rékèrèké èjì rẹ̀ ara ṣokùn. Ọ̀rí téńté lórí ìgbàgbọ́ ṣẹ̀mí lórí yeye.
Àṣẹ o. Àṣẹ o.
Èjì rẹ̀ kọ̀pẹ́ Ìbàdàn táyé tolú kọ̀pẹ́ wò. Èjì ọmọ èjì rẹ̀ fi ṣègbà kó tó kọ̀pẹ́ jọ̀bí ẹ̀dùn àkórí ìjì rékèrèké.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Ọjọ́ èjì rẹ̀ ti dáyé kò jalè rí.
Àṣẹ o. Àṣẹ o.
Kò tọrọ pa fókorí ẹwẹ́lẹ́wẹ́ ní kó kiri.
Àṣẹ o.
Èjì rẹ̀ ara ṣokùn. Àyínú òwe lójú òwe. Bàbá ilé èjì rẹ̀ lójú ìyá ẹ̀. Èèyàn bá ní rẹ̀ lójú ìyá ẹ̀ tó fẹ́ bínú ìyá ẹ̀.
Ẹ dìde. Ọ̀rọ̀ wa yóò pọ̀ mọ́ púpọ̀. Ẹ dojúkọ Tasati. Ẹ dojúkọ gbogbo èèyàn. Gbogbo ẹni bá ní fọ́tò yà kó yà o. Méjèèjì tẹ́mi fẹ́ gbà kọ́ ń sìn ín.
Àwọn
Owó adé. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la. Ẹ bá mi gbé abọ́ nọ́mbà 1 Rashida, bá mi gba owó olórí. Owó olórí fún mi. Owó olórí fún mi. Owó olórí fún mi. Owó olórí fún mi. Owó mi ni wọ́n jèrè ọmọ mi o. Èmi ni wọ́n jèrè ọmọ mi o. Ẹni ṣe kú sí ní jèrè ọbẹ̀ o. Ẹni ṣe kú sí ní jèrè
Orúkọ mi ni Alhaji Hakeem Ọláìwọlá Alimi Àjàlá Jalingo. Nǹkan pàtàkì là ń ṣe o. Ògògó nìkan kọ́ ló ń ṣe, gbogbo wa la jọ ń ṣe, torí pé tí aráalé ẹni bá ṣoríire, gbogbo èèyàn náà lẹ́jọ́ ṣoríire papọ̀ nìyẹn. Ayẹyẹ oyè Ọ̀túnba Máyégún ìlú Ìlaró Yewa tí Alhaji Taiwo Hassan Babatunde Ògògó tí wọ́n ń jẹ lẹ́ni lábẹ́ bàbá wa, the paramount ruler of Yewa, bàbá wa Olúgbénlé, His Royal Majesty. So òun lèmi náà wá bá wọn kẹ́yẹ lẹ́nìí. Èmi máa ń sọ ní gbogbo ìgbà tí n bá lọ sí àwọn occasions báyìí pé kì í ṣe gbogbo programs ni mo máa ń lọ, ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ yàn, tó bá jẹ́ èèyàn re, tẹ́ni ẹ bá ń ṣe nǹkan nínú àìráyè, èèyàn gbọ́dọ̀ wáyè ni. Alhaji Babatunde Hassan Ògògó, Afẹ́nifẹ́re tara ẹ̀ dá ni, torí wọ́n sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni, ọ̀tá ọ̀tá mi ọ̀rẹ́ mi ni. Alhaji Babatunde Hassan Ògògó, wàláhì tàlà, èèyàn dáadáa ni. Ó fẹ́ràn ọmọ kékeré, ó fẹ́ràn àgbàlagbà. Èyí tó wá tún fi ṣe pabambarì bẹ̀ ni pé náwó náwó ni Ògògó, wàláhì tàlà sọ́bìlà làṣà. Tí nǹkan bá wà lọ́wọ́ Ògògó báyìí, kì í mú nǹkan yẹn, kì í fi pamọ́. Ó máa àti aráalé àtàrà oko àtàrà òde ló máa ń múnú wọn dùn pẹ̀lú nǹkan tó bá wà nínú ẹ̀. Èèyàn tó dẹ̀ wà straight forward ni, kò ń ṣe ní alágàbàgebè èèyàn kan. Ibi tó Ògògó bá ń lọ ló ń lọ, ibi tí ò bá lọ ẹ̀ lè rí. Ó fẹ́ràn ọmọ kékeré, ó fẹ́ràn àgbàlagbà, ó dẹ̀ tún jó nínú re. Ẹni tó yẹ pé tí nǹkan bá wà lọ́wọ́ ẹ̀, in fact, dáadáa lògògó ń ṣe. Ohun tó gbé mi tí mo fi wá síbi ilé ni kì í ṣe ẹni pé kò ń ṣe gbogbo programs lẹ ti máa rí mi. Èèyàn tó bá jẹ́ èèyàn dáadáa tó bá súnmọ́ mi nínú àìrá ìlágbára Ọlọ́run, mo máa wá síbẹ̀, máa náwó, máa nára. Ibi tí mo délé náà, mo ti náwó, mo ti nára. Gbogbo ojúṣe tó yẹ kí n ṣe, mo ti ṣe fún Alhaji Babatunde Hassan Ògògó, torí pé ẹ̀gbọ́n mi dáadáa ni, Afẹ́nifẹ́re tára ẹ̀ dá ni, kò dẹ̀ ń ṣalágàbàgebè. Lágbára Ọlọ́run, oyè Ọ̀tún Máyégún ìlú Ìlaró Yewa tán jẹ, lágbára Ọlọ́run, towó towó, tọ́lá tọ́lá, tọmọtọmọ, tẹ̀mí gúngùn, tàlàáfíà, ọ̀ ní pẹ̀dín oore kankan lágbára Ọlọ́run, máa ṣàlà ire gbogbo lákọ̀tún àtúnwọlé fún ọ ní ọlá kábà wájú Ọlọ́run, ọlá aláhàwìlà wàlá àkúwátà ilá bìlà ìwàlẹ̀ rẹ̀ àti máṣàlá.
Èmi náà lè fẹ́. Lẹ́nu tó mẹ́ta yìí, ọ̀tọ̀ ọba ní pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn náà wọ́n fẹ́ ọgbogbo ó yẹ kí nǹkan tó ṣe kí ní ìjọba yìí lọ. Nítorí pé láti ìgbà tí ògbóni ni ọba àwọn méjì gbogbo àgbáyé bá gbogbo mẹ́rin nínú àti àdéhùn olórí gbogbo ìbejì pátápátá olùgbé mi. Níwọ̀n bàbá tí eku wá ń kẹ́kẹ́ eku fẹ́lẹ́ ń débẹ̀ ẹyẹ tọ́lá èèyàn fún ọ̀gbẹ́ ẹnu rẹ̀. Adá iléeṣẹ́ kékeré kan sílẹ̀ bá pè ní Ògògó Estate. Wọ́n wá wò pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ sí láti kẹ́sọ̀ lóde. Iṣẹ́ tó begins at home. Estate náà sọ yìí kò síbi tá à ní sí. Ṣùgbọ́n ní tí ìlànà ìlànà bá fi kọjá hotel palace, wọ́n já hotel, àbá kó sórí ọ̀nà làkọ́. Kábíyèsí, gbogbo ẹni tó bá ń gbọ́ ní iye kí tó ń kálí máa tẹ̀lé Ògògó Estate, 10% discount from now to the 14th of March. Lágbára náà. Lẹ́yìn náà, kábíyèsí, ẹ kàn ronú sẹ́yìn kan tẹ́ dúró sí bí òní nígbà yìí sí a plot of land fẹ́lẹ̀ náà tó bá lè di next one gbà lẹ́yìn. Kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí mẹ́ta o. Méjì. Olúwa ṣeun. Mo mọ̀ pé mo ní kábíyèsí máa dárúkọ. Torí náà, nígbà tó bá máa ṣe díẹ̀ sí i nísìnyí, torí èèyàn kò lè wà bí káwá pé.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Ẹgbẹ́ bá ń sọ yìí, àwọn mẹ̀kúnnù lè ní ìtàlẹ̀ fún ọ. Ẹni tí agbára ẹ̀ka láti máa san ₦10,000 ní oṣù, 5,000 lóṣù, àwọn ni mò ń pè níbẹ̀. Wọ́n ní akìyèrè kékeré àkókò láì nílé lórí. Ẹlòmíì kò fi gbogbo ní ṣe bínú sọ́dọ̀ máa ó máa mọ àwọn wọn. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ewúrẹ́ kì í fẹ́ kéèyàn ṣe wọn o. Ṣùgbọ́n tí ẹ bá ti dé iléeṣẹ́ Ògògó Estate and Sweet Estate, Àjọkò Láwọ̀t, Àjọkò Láwọ̀t, God bless Nigeria. Tí ó bá yá, ẹni tí ó jẹ tó ṣeré ẹ máa gbọ́.
Ẹ ṣé àdúpẹ́ olú aláàjì aláàjì bàbá Túndé Táíwò ẹ máa bọ̀ ní bíbá. Owó sátífíkẹ́ẹ̀tì nìkan náà ló kù.
Ọlọ́mọ máa múra lẹ̀ kọ́ bọ́ sí ìtòsí.
Orúkọ mi ni Chief Semiu Alade, tí gbogbo èèyàn mọ̀ sí Falana, chairman Iyewa Àwórì Zone. Àwa bá Máyégún Ọ̀tún Máyégún Ìlaró, òun làwa bá ṣe oyè lénìí, nítorí pé ó jẹ́ ẹni tó wà jófíà sí gbogbo wọn, bá kò ń bọ́mọdé ṣe, ó ń bá gbà ṣe, kò kì í rojú, kò sóde tẹ́ pé tí ò ní wá bá yín. Bí ó bàrá yìí arán yàn wá, nǹkan wà gbọ́dọ̀ kàn káwa náà wá sá sẹ́yìn. So abẹ lọ́hùn fún ìlú Ìlaró, ìlú Ìlaró ò ní bàjẹ́. Àsìkò tí Máyégún jẹ Máyégún bẹ̀, ìlú Ìlaró a máa gbòòrò sí i. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa ké bí ọmọ èèyàn o. Ìlú Ìlaró ò ní bàjẹ́ o.
Kó wá tètè bí fún mi. Kó má bàa tó dé mi jẹ́. Kó wá tètè bí fún mi.
Orúkọ mi ni Chief Semiu Alade, tí gbogbo èèyàn mọ̀ sí Falana, chairman Iyewa Àwórì Zone. Àwa bá Máyégún Ọ̀tún Máyégún Ìlaró, òun làwa bá ṣe oyè lénìí, nítorí pé ó jẹ́ ẹni tó wà jófíà sí gbogbo wọn, bá kò ń bọ́mọdé ṣe, ó ń bá gbà ṣe, kò kì í rojú, kò sóde tẹ́ pé tí ò ní wá bá yín. Bí ó bàrá yìí arán yàn wá, nǹkan wà gbọ́dọ̀ kàn káwa náà wá sá sẹ́yìn. So abẹ lọ́hùn fún ìlú Ìlaró, ìlú Ìlaró ò ní bàjẹ́. Àsìkò tí Máyégún jẹ Máyégún bẹ̀, ìlú Ìlaró a máa gbòòrò sí i. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa ké bí ọmọ èèyàn o. Ìlú Ìlaró ò ní bàjẹ́ o.
Kó wá tètè bí fún mi. Kó má bàa tó dé mi jẹ́. Kó wá tètè bí fún mi. Olúwa ló làgbéga ẹ má wulẹ̀ bínú.
Ọ̀tọ̀ ní fìlà tí kábíyèsí dé fún mi, mo ti tún lọ pàrọ̀ tó mo tún fún ọ ní mi. Tí n bá tún kó mi tó bá wù mí láti dé irú mi máa tún dé. Mo ń yan fanda ni o gbọ́ ni, mo ń yan fanda níwájú ẹlẹ́gùsí tẹ́lẹ́gùsí ah, okay now. My dear brother, inú wa dùn, ara ya, a ní ṣàṣetì lágbára Ọlọ́run. Gbogbo tí a bá dá ọ lé, a máa yọrí sí dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ láti dé wá ìgbésí ayé tẹ́ ti mọ̀ pé ẹnìkan àtọ́ ń pè ní Táíwò Babátúndé Alhassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó, tí ẹ ti nífẹ̀ẹ́ mi bọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Àwọn ọmọ tí náà wọ́n á jẹ́ èèyàn ní ayé, Ọlọ́run á ju tiwa lọ lágbára Olódùmarè. Mo gbàdúrà fún kó rí bẹ́ẹ̀, á lè ṣẹlẹ̀.
Ó pọ̀.
Orí pẹ́ẹ́lí, kí ló ṣẹlẹ̀?
Ó pọ̀.
Àwọn tó sáré gbà ẹ̀kọ́. Ẹ̀ẹ́dọ́ ni èyí mi ò láìkí parí mọ́ ẹ̀kọ́.
Tampan success. Orúkọ mi ni Alhaji Musbaudeen Abisogun. Ẹ ṣe ìlú báyìí níbi tá a ti ń bá bàbá olóyè tuntun nẹ́nẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń jẹ ní òní, olóyè Máyégún, Ọ̀tún Máyégún gbogbo ìlú Ìlaró Yewa, Alhaji Hasan Taiwo Ògògó. Bàbá náà kó gbogbo amọ́ra, a ṣẹ̀ ṣeṣẹ́ ẹgbẹ́ tán ni. Àwa kan wá bá ṣe ẹjọ́ kan, wọ́n láwọn máa dúró ọjọ́ 3 ni wọ́n lò láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Wọ́n tún náwó, wọ́n nára, wọ́n dẹ̀ dúró tì wá. Àwa náà wá wò pé náà ṣe fún wa tá àfikà náà wá wá gbogbo àwa Yewa Àwórì lókà 11 la wà ń bí lẹ́nìí. Ará Mẹ̀kọ Àfọ̀n wà ń bí, ará Ayétòrò wà ń bí, ará Ìlaró táwa wọ́n wà ń bí, ọjà Ọ̀dán wà ń bí, Ìdíròkò wà ń bí, Ìpòkíà wà ń bí, Àgbàdo Òkè Àró wà ń bí, Ifọ̀ wà ń bí, Adó-Odò Ọ̀tà wà ń bí, Ìgbẹ́sà wà ń bí, láti wá bá bàbá wa olóyè Máyégún ṣe oríire tí wọ́n ń ṣe lénìí. Bàbá, ẹ ti jáwé apẹ́ àfikẹ́ pẹ́ láyé o. Ẹ ti wá fọ ọmọdé joyè, ẹ wá lò pẹ́pẹ́pẹ́, bó ṣe máa rí nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Alhaji Musbaudeen Abisogun, gbákejì alága Yewa Àwórì so.
I, Prince Akinwande Obiwole, wishing the Otunmayegun, Chief Ogogo, Omokulodo, in good health, and everything. I wish him very well in the install as they install him as the Otunmayegun of Yewa land.
Wàláì mẹ́gbọ́n ṣe pé iṣẹ́ rere sí mo ṣe. Ìjáyà ìjáyà ó kọrin.
Ọ̀túnmáyégún wẹ̀ oníbàjẹ́, Ọ̀túnmáyégún tó jọba bòmí lọ, bàbá olóyè, bàbá olóyè.
Àmọ́ tí n bá gbà fi dàgbà ní bọ́lá ìjọba ti bàbá olóyè sàbí tó fi chief sí máa bí ẹ somebody.
Bàbá olóyè, bàbá olóyè.
Ṣeré.
Èmi ló ń pè ní Razak Abẹ̀rù Àgbà, ààrẹ àfijù director nínú ẹgbẹ́ TAMPAN. Èèyàn ńlá ni wọ́n. Tó bá fi wọ́n joyè ńlá, kò yẹ ká yà á lẹ́nu, nítorí ẹni ńlá ló ṣe kan ńlá. Alhaji Taiwo Hassan Ogogo ọmọ Kúlódò, èèyàn dáadáa ni wọ́n, alálùbáríkà ni wọ́n. Wọ́n ń bọ́ ọmọdé ṣe, wọ́n ń bágbà ṣe. Irú èmi tí mo fi Èkó lẹ̀, tí mo gbéra, tí mo ń bọ̀ nílàró, nítorí pé wọ́n jẹ́ èèyàn dáadáa sí mi ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ò ní takú síbẹ̀. Oyè tó jólè lọ, Ọlọ́run á jẹ́ kó tún jẹ́ láìpẹ́.
Àgbo méjì.
Owó ni mo fẹ́ fi gbà lọ, owó ni mo fẹ́ fi gbà lọ́wọ́ yìí.
Ó ṣe àwọn oyè, ó ṣe àwọn artificial oyè tẹ́ ẹ jẹ, ó ṣe artificial oyè tẹ́ ẹ jẹ.
Àgbo méjì.
Ṣé bàdà ṣé bàdà ṣé kò ṣe oyè wa ni? Ṣé bàdà ó ṣe oyè lé wa ni? Ṣé bàdà ó ṣe oyè lé wa ni?
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wo èmi ọmọ yín Alhassan Babatunde Taiwo tí gbogbo ayé mọ̀ sí Ògògó, the Ọ̀túnmáyégún of Ìlaro Yewa Kingdom. Subscribe to my channel, YouTube channel Ògògó Television. Àrà oríṣiríṣi lẹ́ máa rí bẹ́ẹ̀. My dear brother and sisters, ẹ mọ̀ ẹ́ pé olójútójú ò bá ba kalẹ̀, ó fi wo nǹkan tó dáa ni. Àdé ní hẹ́rà tí ò lọ́mọ́nú, àwọn ò ní ṣe ohun tí ò dáa ní gbogbo ọjọ́ ayé. Ọ̀tún ọ̀tún lẹ́ máa rí.
Yewa City Club of Nigeria. Ọ̀túnba ní wálé àbúrò àdìgbò.
Orúkọ mi ni Olóyè Haruna Jimoh Bọ́ba Ṣẹ̀yẹ tìlú Ìlaro Yewa land. Inú mi dùn pé mo jẹ oyè yìí nílùú Ìlaro. Ọmọ bíbí Ìlaro ni mí nílé lóko.
Ẹni tó bá dẹ̀ fi joyè nílùú, ọba máa ń ní ìrètí pé ẹni tó máa ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti tún ìlú ṣe ni. Inú mi dẹ̀ dùn tí mo náà jẹ́ nìkan tí ọba lè nàka sí nínú ìlú pé wá bá mi tún ìlú ṣe. Ọlọ́run ó sì wà pẹ̀lú wa, ìlú náà á dẹ̀ da, òró náà á dẹ̀ gbé gbogbo wa o. Bẹ́ẹ̀ ni àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Press, press, bíbí ẹjọ́ yìí o, ẹ lọ wá bí tẹ máa jẹ́ o. Ẹ lọ wá bí tẹ máa jẹ́.
Àṣẹ. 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 Gbogbo àwọn ẹbí Ọlátúnjí pátápátá ṣe wà níbí.
Ṣẹ́gun Kẹ́hìndé lórúkọ tèmi, ààrẹ onímọ̀ ẹ̀rọ, the new ààrẹ onímọ̀ ẹ̀rọ of Ìlaro Yewa Kingdom. Well, it's another big call to better service and more dedication to the service of Ilaro and to the state as a whole. That is a and I feel grateful to God, and I thank the Kabiyesi for honoring and for recognizing all my very, very small, small inputs into the development of the town. So that's why I hope, let us thank God for everything, and we hope that we will continue to do God's blessings and everything.
Ẹ̀yin onílù. Àṣẹ. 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 Àṣẹ o. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Kábíyèsí mẹ́ta tó rinlẹ̀ o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.